Wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Àwọn olóṣèlú yìí tún ti bẹ̀rẹ̀ o. Ẹ jọ, ta ló ń fi ìbọn lé Alhaji Hamzat Oríyọmí kiri báyìí? Ẹ jọ, ta ló tún fi kú wá wọn káàkiri báyìí? Ta ló tún fẹ́ gbẹ̀mí wọn? Ẹ jọ, kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní 2027 election, níbi tí ọ̀rọ̀ Nàìjíríà gbé ń lọ báyìí sìn? Ṣé ó ti wá di wípé bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀ ní báyìí? Mo wo program Alhaji Hamzat Oríyọmí ní àná. Ó dàbí ní pé bọ̀bọ̀ kan pè wọlé, ọ̀rọ̀ yẹn di gbọ́n mi sí omi òtó, ó di wàhálà, bóyá conversation yẹn ò lọ bó ṣe yẹ kó lọ. At the end of the day, wọ́n ní Alhaji Hamzat Oríyọmí ó stage manage kọ́ yẹn ni, ó ṣe kinní ni, ó frame ẹ̀ ni, ó ṣe kinní kan ni, ó ṣe gbá kan ni. Actually, èmi ò wo program yẹn tán. Now mo wá rí lẹ́nìí níbi tí Alhaji Hamzat Oríyọmí tó ti wá yànnàná ọ̀rọ̀ yẹn, tó ti wá analyse ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ lórí program àná, ọ̀rọ̀ lórí ẹni tó pè wọlé, wọ́n ṣe wá yànnàná ọ̀rọ̀ yẹn. Actually, kò lè dùn lẹ́nu èmi fún ara mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ̀yin àgbàbọ̀, ẹnu ẹni ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti ń gbọ́ pé mo ta. But tí wọ́n bá díẹ̀ tèmi kọ́ máa lè sọ fún yín ni wípé níwọ̀nba analyse díẹ̀ tí mo gbọ́ lẹ́nu Alhaji Hamzat Oríyọmí, wàláì tàláì smọ́bì láì láìsí láhùà, mo fi títóbi Ọlọ́run búra, mo fi ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run búra, tí Alhaji Hamzat Oríyọmí tó bá contest fún any political appointment, whether president, whether governor, whether senate, whether House of Assembly, number one, èmi kìíní jẹ́ ìkan nínú ẹni tó máa kọ́kọ́ dé dídìbò fún wọn. Màá dẹ̀ polongo wọn, màá polongo wọn fún ayé, ayé á gbọ́, ọ̀run á mọ̀. Kódà lórí péèjì mi yìí, máa fẹ́ lè ṣe wọ́n ní number one tí máa kọ́kọ́ máa sọ̀rọ̀ kí n tó ṣe any program ẹ fẹ́ free day, nítorí pé kékeré ni amẹni tó nífẹ̀ẹ́ Nàìjíríà, amẹni tó ready láti kú fún Nàìjíríà. Tí mi ò bá ní ṣe mistake, gbogbo ojú tó ń wo mi kẹ́ ẹ̀ tó gbọ́rọ̀ lẹ́nu Alhaji Hamzat Oríyọmí fún ara wọn, nínú analyse díẹ̀ tọkọ̀ rárá ṣe yẹn, ọkàn mi ń sọ fún mi wípé wọ́n ti fẹ́ elect wọn. Ohun tó fẹ́ elect wọn fún òun lèmi wàá mọ̀. But ẹ jọ, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá nílẹ̀ káàárọ̀ òjíire, ẹ jọ, tán bá elect máa yìí, ah, ẹ jẹ́ kí ìbò yẹn dàbí ìbò MKO Abiola. Ẹ jẹ́ kí ìbò yẹn wà glaring. Nítorí kíni tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni wípé, ṣé ẹ rí àwọn olóṣèlú níbi tí ọ̀rọ̀ olóṣèlú gbé dé yìí, despite wípé wọ́n mọ̀ pé ẹni yìí máa win, gbogbo ọ̀nà ni wọ́n lè gbà láti rig, láti ṣe everything. Wọ́n good nínú ẹ̀. Àmọ́ ní century tá a wà yìí, tá a bá lè jáde tán, tí ìbò yẹn dàbí ìbò MKO Abiola, bàbá wa tó ti dolóògbé, irú rig tó ṣe fún MKO Abiola, tó wá ṣẹ̀ṣẹ̀ ń jáde after 30 or 32 years, tó wá ṣẹ̀ṣẹ̀ ń confess, wọn bí wọn dá, social media máa báyé wọn jẹ́, United Nations gan máa gbé e, torí pé kí ni gbogbo wa máa mọ̀ deep down nínú wa pé ẹni tá a dìbò fún leléyìí. Tí 70% or 80% ọmọ Yorùbá tó bá dìbò fún yàn, ẹjọ́, níbo náà ti fẹ́ fìyí tó kù kún tó fẹ́ fi sọ pé àwọn náà wọ́n wọlé? Ẹ dá mi lóhùn, torí a mọ̀ wípé wọ́n good nínú ká rig, ọ̀gá ni wọ́n. Ah, Alhaji Hamzat Oríyọmí, tó bá elect yín, èmi náà ti gbọ́ nínú conversation yín wípé tọ́lọ́hún bá sọ pé kẹ́ ẹ nìṣó, who are you to say no? Tó bá fi lè elect yín, èmi gẹ́gẹ́ bí ẹnìkan ẹlẹ́ẹ̀lẹ́ global máa dedicate platform yìí mi fún yín débi pé ẹ fẹ́ free day ni màá máa fi polongo yín, torí pé kí ni, àwọn tó lè ṣe, àwa mọ̀ wọ́n. Àwọn tó ready láti kú fún èèyàn ẹgbẹ́ wọn, àwa mọ̀ wọ́n. Àwọn tó jẹ́ wípé tàpótara wọn ni wọ́n ń dù, àwa ti mọ̀ wọ́n. Ẹ̀kọ́ ti fojú múmu hàn. Gbogbo ojú tó wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral. Wọ́n ti sọ gẹ́gẹ́ bí Alhaji Hamzat Oríyọmí sọ pé Governor Ṣèyí Mákindé ti sọ wípé ìbò 2027 ó wà láàárín aráàlú àti politician. Ó wá tún kù sọ́wọ́ ẹ̀yin ọmọ ọmọ àlè Yorùbá, ẹ̀yin oníjẹkújẹ Yorùbá Tó bá tún ti di àsìkò tá à ń sọ yìí, ṣe gbọ́ orúkọ tí wọ́n pè yín? Wọ́n ní illiterate ní gbogbo yín, ẹ̀ mọ̀ nǹkan kan. Tó bá ti fún yín ní kóńgò ẹ̀wà kan, n tó ń ṣe yín ti tán, wọ́n á tún fi gba ìjọba ọdún 4 lọ́wọ́ yín. Tó bá ti fún yín ní aṣọ àǹkárá ọ̀pá 6, wọ́n tún ti fi gba ìjọba ọdún 4 lọ́wọ́ yín. Ẹ wo bí gbogbo ìlú ṣe rí. Ìlú tí ò tiẹ̀ lówó, tí ò ní nǹkan ọrọ̀ ajé bí ìlú Nàìjíríà, wọ́n ń jẹ ìgbádùn. Nígbà kìíní, nígbà tó ní olórí gidi. Láti ayé bàbá wa náà ti sọ pé ó máa dáa, ó máa dáa, ó máa dáa, ó máa dáa. Ẹ wò gbà tí Fẹlá Aníkúlápó tó ti kọrin yẹn. Ẹ wò gbà tí Idris Abdulkareem tó ti kọrin yẹn, Nàìjíríà jàgàjàgà, Áfíríkà skata skata. Ẹ wò gbà tó ti kọrin yẹn, àṣà àti ẹ̀ tí ì rí nǹkan kan. Àṣà ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ìgbà tí Titus sardine tó di ₦20 Nàìjíríà gbà yẹn, wọ́n ní, "Ah, nǹkan tí ń wọ́n o, nǹkan tí ń wọ́n o." Ẹ lọ bèrè tó ń ta Titus nísìn. Ẹ jọ, gbogbo igi tó ń wò mí, ìkẹ́ tó gbọ́rọ̀ Alhaji Hamzat Oríyọmí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sílẹ̀ ilé Global TV fún àǹfààní ẹ̀yin tí ẹ ò tí subscribe. Ẹ jẹ́ ká wá gbọ́rọ̀ lẹ́nu Alhaji Hamzat Oríyọmí fún ara wọn, torí pé kí ni àwọn àgbà bọ̀, wọ́n lẹ́nu oníkàn láti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti ń gbọ́ kí mo ta. Tẹ́ bá gbọ́rọ̀ lẹ́lẹ́ ẹnu wọn tán, gbogbo ojú tó ń wò mí, kẹ́yìn náà wá fi èrò ọkàn yín hàn sí abẹ́ comment section lórí ọ̀rọ̀ tí mo sọ yìí. Èmi ò mọ̀ bóyá kan tí mo sọ dáa àbí ò dáa, but èrò ọkàn tèmi òun lèmi sọ. Ẹ̀yin náà lè fi èrò ọkàn tí yín hàn lábẹ́ comment section. Ẹ wá gbọ́rọ̀ lẹ́nu Alhaji Hamzat Oríyọmí.
Ránṣẹ́ tẹ máa wo oríṣiríṣi ètò, tẹ máa kọ nǹkan kan lẹ̀, tí ẹ máa dojúkọ àwọn tí wọ́n bá jọ ń díje. Kí ló tẹ̀ ń waste energy yín lórí Oríyọmí Hamzat?
I wonder o.
Ah, I don't understand o. Ah, mo kí gbogbo ẹ̀yin ìwé ìròyìn Yorùbá o, ìwé ìròyìn Èbó ti Yorùbá, gbogbo yín o, jákèjádò Nàìjíríà o, mo rọ́wọ́ yín o, ẹ ṣeun o, ẹ ṣeun o. Ìwé ìròyìn kan tiẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo ti expect kí ẹ má waste energy yín lórí Oríyọmí now. Àti ẹ̀ tí ì sọ pé ẹ rí ògiri, ẹ kí lorúkọ rẹ̀, ẹ rí òjijì dandan, ẹ rí dandan lásán nígboro, ẹ pè ní pósítà Oríyọmí Òkìkí. Ah. Ẹ gbọ́ orin Saheed Òṣùpá ni. Ó ní ẹ má bẹnu pèpè kúpè sínú ayé mi.
Gẹ́ngẹ́ngẹ́ngẹ́.
Ẹ má bẹnu pèpè kúpè sínú ayé mi.
Dandandandan.
Mi ò fẹ́ tàbí ṣùgbọ́n nínú ayé mi.
Okay now.
Mi ò fẹ́ tàbí ṣùgbọ́n nínú ayé mi.
Let us go there.
Ọ̀tọ́ bá sọmọ pẹ̀, ògbó tán bá
sọmọ pẹ̀ lọ̀pẹ́ mọ́ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n gbọ́ tẹnu ẹni gbọ́, wọ́n bára wọn nínú jẹ́, wọ́n sọ̀rọ̀ mi lẹ́yìn, mo ti gbọ́, mo ti gbọ́, Èmi kàn ṣe bí aláìgbọ́ ni.
mo ti gbọ́. Mo ti gbọ́.
Gómìnà Ṣèyí Mákindé ti sọ̀rọ̀.
Pé?
And I'm going to leverage on his statement. His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé ó ti sọ̀rọ̀.
Pé?
Ó ní 2027. Ó ló máa wà láàrin aráàlú àti ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Ni wọ́n fi dìbò, wọ́n dákọ̀ ẹgbẹ́ òṣèlú APC. Mo tún wá ń ṣàtẹnumọ́ ẹ̀ fún yín. Ẹ fi Oríyọmí lẹ̀ o. Oríyọmí ò ṣe yes sáwọn tí ń sọ̀yọ́ ń pè ọ́. Oríyọmí ò sì ṣe no sáwọn tí ń sọ̀yọ́ ń pè ọ́.
Bẹ́ẹ̀ ni.
Oríyọmí kò sáà tí ì bọ́ ọ̀tá pé ó yá o, mo ṣe tán, mo fẹ́ díje.
Fẹ́ dìbò.
Àbí tí n bá bọ́ ọ̀tá pé mo ní mo fẹ́ díje, ṣé àrí nǹkan kan tó sọ pé mi ò ní ẹ̀tọ́ láti ṣe bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Àbí mo kàn lẹ́tọ̀ọ́ láti dìbò ni? Mi ò lẹ́tọ̀ọ́ láti gba ìbò?
Kò yé mi o.
Tó bá jẹ́ pé mi tí ì sọ, ẹ jẹ́ ń sọ náà bí ipa tiẹ̀ fẹ́ sọ ẹ tó dọ̀tá mi.
Àbí?
Ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ máa ń gbẹ́ran ọdún wá, ẹ̀kọ́ ẹ̀gbẹ́ran ọdún wá.
Inú bí wọn ni.
Ṣé ẹran ọdún tẹ̀ ń gbé wá fún mi tí mò ń fún àwọn èèyàn tó wà ní cháàjì tèmi? Ṣé ẹran ọdún èyí tẹ́ ẹ fẹ́ ṣe ni àbí èyí tẹ́ ẹ ti ṣe tá a kópa ń bẹ̀?
Ó sún mi o.
Ẹ wá torí mi tẹ́ ẹ fẹ́ ṣe ẹgbẹ́ran ọdún wá, a sì ti sọ ọdún tán, ẹgbẹ́ran ẹ̀sìn ọdún wá, a sì ti sọ ọdún tán. Ṣé ẹni tó bá jẹ́ ẹ̀tọ́ wa?
O, wọ́n gba ẹ̀tọ́ wọn o. Àwọn tó ní wọ́n gba ẹ̀tọ́ wọn torí pé mi kí mo ní. Kí ló dé tẹ̀ ń yọra yín lẹ́nu? Sọ pé mo sì tán tí mo. Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ káàárọ̀, ẹ rà sà, ẹ káàárọ̀ mà. Yes ma, yes. Ẹ rí poster mi, kẹ́ ẹ rí fọ́tò mi bẹ́ẹ̀. Ọ̀yọ́ ń pè ọ́, kò sí fèèyàn kan. Àwọn tọ̀yọ́ ń pè pọ̀. Inú ẹ̀yin tí ẹ̀ ń fa wàhálà pé Ọ̀yọ́ ń pè ọ́, tẹ́ fẹ́ sọ̀rọ̀ ayé dọ̀tá Ọ̀yọ́ ń pè ọ́ yìí. Bóyá ẹ̀yin gan wà nú àwọn tọ̀yọ́ ń pè ẹ̀ mọ̀. Ọ̀yọ́ fẹ́ pe gómìnà tí wọ́n fẹ́ jẹ. Wọ́n fẹ́ pe state honourable tí wọ́n fẹ́ jẹ. Wọ́n fẹ́ pe rep tí ó sojú wọn ní House of Representative tí wọ́n fẹ́ jẹ. Wọ́n fẹ́ pe senator tí wọ́n fẹ́ jẹ. Bóyá wọ́n ń wo iṣẹ́ ìwọ tó ń ṣèjọba gan lọ́wọ́ báyìí pé bóyá wọ́n ni wọ́n fẹ́ pè. Kí ni tẹ̀ wá yọra? Ẹ ti ń dààmú ara yín jù o. Ohun ayé tí ó bá yín lọ. Adẹ̀wà fọlọ́hún lè pátápátá. Adẹ̀wà ti nígbàgbọ́ nínú àwọn calculation kan tó yẹ pé Ọlọ́run ní máa jẹ́ ó ṣe. Ẹ gbé ọlá fáwọn olóṣèlú wípé láìsí wọn èèyàn ò lè dé ipò. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Tó bá jẹ́ pé láìsí wọn èèyàn ò lè dépò lóòótọ́, ẹ̀yin sọ pé láìsí Ọlọ́run èèyàn ò lè dépò. Ẹ rí i pé Ọlọ́run ó lo àwọn olóṣèlú yẹn fún yín tẹ́ fi dépò.
Bẹ́ẹ̀ ni.
Oríyọmí ò sínú ẹ tí èèyàn lè dẹ́rù bà, ṣùgbọ́n ẹ má dẹ́rù bà àwọn èèyàn míì tí wọ́n dáa, tí wọ́n fẹ́ ṣe dáadáa. Tí ẹ tèmi kékeré ni, èmi ò sẹ́ tí èèyàn lè dẹ́rù bà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ sọ pé ẹ call yẹn o, a stage manager ni. Èmi mo sọ fẹ́ni yẹn kó pè mí bẹ́ẹ̀ sódà máa fi trend, wọ́n á fi máa sọ pé kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ kí n attack ẹ̀ padà. That's not an attack. Ẹ̀yin ẹ rí sọ́kàn wá lórí Facebook lánàá. Máa lọ bí àwọn ẹnjìníà wa kan lọ ṣiṣẹ́ lórí ẹ̀sìn, máa lọ ohun tó ṣẹlẹ̀. Tó o ṣe rí ẹ̀yin yẹn wá, ẹ̀yin aráàlú, ẹ̀yin fọkànbalẹ̀. Ṣùgbọ́n olóṣèlú, ẹ má fọkànbalẹ̀ o. Ẹ̀yin tẹ́ fẹ́ díje tẹ́ o pé Oríyọmí ni problem yìí. Ẹ wò, I am going to be, God will make me the problem of every politician, every politician tí ó bá fẹ́ máa jẹ gàba lórí aráàlú tí ò ní fún wa lẹ́tọ̀ọ́ wa, problem yìí là á sì máa jẹ lọ. Ẹ wá wá ẹni tẹ́ fèsì o. Èmi ò sínú ẹ tó fẹ́ bá yín díje o. Èmi ò sínú ẹ tó fẹ́ bá yín díje o. Ẹ wá ẹni tẹ́ fèsì. Ẹ má wulẹ̀ fìbọn lé àwa kí o. Ẹ má wulẹ̀ ní kankan against àwa o. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ fún yín pé ká mọ̀jọ́ kàn yín ọba rẹ̀ ni pé ibùn torí Yọmí ò bá jáde, tẹ́ ẹ bá ń ṣe pé ká sáà máa parẹ́nu mọ́, ká sáà máa gba gbogbo ọ̀nà sọ̀rọ̀, ká máa discourage ẹ̀, ẹ máa sọ báyìí, ẹ̀yin kẹ́ ṣe pípẹ́ nífẹ̀ẹ́ rẹ̀ ni, ẹ̀yin kẹ́ máa attack ẹ̀, ẹ kún orí social media, ẹ ṣe báyìí. Toríyọmí fúnra rẹ̀ ò bá jáde, Oríyọmí will not cease to be the problem of àwọn ọ̀jẹ̀lú tí wọ́n pera wọn lólóṣèlú. Mo sì máa ṣe iṣẹ́ tọ́lọ́run rán mi. Kò dìgbà tí mo bá jáde, tí mo bá gbàpótí. Ṣùgbọ́n tọ́lọ́run bá sọ pé gbàpótí yẹn náà ló kàn, kò sẹ́ni tó lè stop mi láti ṣe.
Bẹ́ẹ̀ ni, kò sí.
Tí Oríyọmí ò bá gbàpótí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ọ̀yọ́ ń pè ọ́ has come to stay. Àwọn aráàlú, they are ready for change.
That's good. Of course.
Àwọn illiterate tẹ́ ń pè ní illiterate yẹn, àwọn ìyá tèmi tẹ́ ń pè ní illiterate, àwọn bàbá tèmi tẹ́ ń pè ní illiterate, àwọn ọ̀dọ́ ẹgbẹ́ tèmi tẹ́ ń pè ní illiterate, tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ illiterate, tó bá torí pé wọn ò kàwé tó ẹ̀yin tẹ́yìn fi pè wọ́n ní illiterate yẹn, wọ́n á sọ fún yín pé nídìí iṣẹ́ tí kálukú wọ́n yàn láàyò, literate làwọn náà, illiterate dẹ̀ lẹ́yìn bẹ̀.
Can you imagine? Ṣé ẹ ti gbọ́? Àbí?
Ṣé you think going through university, polytechnic, college of education ló máa ń sọ̀rọ̀ di literate àbí? Don't worry. Let's wait for that time. You will see. Bóyá àwọn ni illiterate ni, bóyá ẹ̀yin ni illiterate ni, ẹ mọ̀. Ẹ mọ̀ wípé àwọn àgbà ọ̀jẹ̀ nínú olóṣèlú tí wọ́n mọ ìbò yí, tí wọ́n mọ ìbò kọ, àwọn lè rí bá sí as illiterate.
Of course.
Ẹ mọ̀ pé àwọn àgbàlagbà olóṣèlú gẹ́gẹ́ ọ̀kàwé bíi tiyín. Let that time comes. Tọ́lá wọn bá ṣetán láti change nǹkan, ẹ má máa tara yín o. You are just deceiving yourself. Ẹ wọ́n bá ẹ̀ para yín gan o, Ọlọ́run. Ẹ wọ́n bá ẹ̀ para yín o. Ẹ Oríyọmí wo ni kíní kan? Okay.
Tí ó bá jẹ́ Oríyọmí, yóò ṣàjẹ́ èèyàn kan Oríyọmí ò dúró pẹ̀lú.
Of course. Èèyàn kan náà sá ni.
Election 2027. Mo padà sórí ọ̀rọ̀ His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé.
Oríyọmí tiẹ̀ ni. Oríyọmí for 2027.
Mo gbà fún ẹ, lọ béèrè lọ́wọ́ rẹ̀. Ìyìn lè ṣe nǹkan kan kọ́ má mọ̀ sí. Ìyìn lè ṣe nǹkan kan kí Ṣèyí Mákindé má mọ̀ sí. Ẹ lọ béèrè, ọ̀gá mi ni. Mo gbà fún òun ló sọ ọ̀rọ̀ tó sì sọ ni mò ń tẹ̀lé. Mo rí lọ́dún kan, rí lọ́dún kan, mo rí lóṣù kan, rí lóṣù kan o.
Of course.
Ìní yẹ̀ lórí ọ̀rọ̀ tèmi àti gómìnà Ṣèyí Mákindé bá jọ sọ. Ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ ni pé ìbò 2027 láàrin aráàlú àtolóṣèlú ni.
27.
So aráàlú náà lọ wá ṣe tán. Aráàlú ló ní Ọ̀yọ́ ń pè ọ́. Aráàlú fẹ́ fa honourable kalẹ̀, aráàlú fẹ́ fa senator kalẹ̀, aráàlú fẹ́ fa rep kalẹ̀, aráàlú fẹ́ fa gómìnà kalẹ̀, aráàlú sì fẹ́ láàrẹ tí wọ́n tẹ̀lé. Tí wọ́n bá tiẹ̀ lè bẹ̀rẹ̀ látòkè, they want to have a say. Aráàlú fẹ́ sọ fún yín pé owó tẹ̀ mú wá lọ́dún mẹ́rin mẹ́rin yẹn, ẹ fi ń fìyà jẹ àwọn Aráàlú fẹ́ sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe ń wá lọ́dún mẹ́rin mẹ́rin yẹn o, tẹ́ ń fáwọn lówó, tẹ́ ń sá lọ yẹn, ẹ fẹ́ bà ayé àwọn jẹ́ ni.
Ẹ fi ń ba ayé wa jẹ́ ni.
Ọmọ àwọn òrìṣẹ́, àwọn gẹ́gẹ́ òró jẹjẹ, ọ̀nà wọn ò dá, gbogbo nǹkan wọn lẹ́ ń bàjẹ́. Aráàlú ló ṣe tán, not Oríyọmí Hamzat.
Ọ̀gá o.
Tí aráàlú bá wá sọ wípé àwọn ṣe tán lóòótọ́, ẹ rí àwọn tí wọ́n gbé kalẹ̀. Ẹ gbọ́, ẹ rí àwọn tí wọ́n gbé kalẹ̀. Ṣé ẹ mọ̀ pé gbàgbé mo sọ pé ẹ lè rí mi ní òṣèlú, ẹ lè ṣe, mo sì wà ní òṣèlú. Èmi gẹ́gẹ́ kọ́ ni mò ń jáde ni mò ń tẹ̀lé àwọn tó ń jáde. Mò ń tẹ̀lé àwọn tó ń jáde, mò ń bá wọn kiri gbogbo ibi tí wọ́n ń dé pé ẹ dìbò fẹ́ ni, ẹ dìbò fẹ́ ni, ẹ dìbò fẹ́ ni. Ṣé àjọ̀nú làwọn olóṣèlú tó yíbò?
Ó sún mi o.
Ṣé nínú wọn kọ́ ni wọ́n fọ́ káàkiri ẹgbẹ́ òṣèlú káàkiri? Ṣé a máa wò tí ọmọ lọ báyìí for life ni? Irú ẹni tó pè láti inú òyìnbó tó sọ̀rọ̀ yẹn, àìmọ́ ń gbé kalẹ̀ ní bàbá ń gbà. Tí ẹ bá ráàyè pé tẹ́ ẹ bá sọ̀rọ̀, yóò sọ fún pé tóun sọ ni pé Oríyọmí Hamzat dáa, irú rẹ̀ dáa, irú rẹ̀ ló yẹ ń pò.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ sí?
Ṣùgbọ́n gba òun wípé àwọn olóṣèlú èyí jẹ́ kéèyàn gidi ó Yóò sọ fún yín pé tóun sọnù.
Débẹ̀. Ṣé ẹ ti gbọ́ sí?
Qualify. Orílẹ̀-èdè láti rẹ̀ tó ẹ pé ibò lórí SSC result ẹ̀ tó fi parí ìjọba lágúmẹ̀ntì wà bẹ́ẹ̀ tó dẹ̀ jẹ́ president Nàìjíríà. This same country ńlá ti rí ẹ tó ẹ pé SSC rẹ̀ ẹ SSC, basic senior secondary school certificate, ó wà controversial. Ó dẹ̀ parí ìjọba, ó dẹ̀ ṣèjọba, ó parí ìjọba.
Kò dẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀.
Mú láàrin ara wọn, wọ́n fẹ́ tó gbọ́ èdè wọn. Eh? Somebody who can speak their language. Eh? Wọ́n fẹ́ ẹni tó ní etí wọn. Wọ́n fẹ́ ẹni tí ó mọ kọ̀rọ̀kọ̀ ń dùn wọn. Wọ́n fẹ́ ẹni tí kìí ṣe political philanthropist. Philanthropist ẹ̀yìn condemn yìí nínú ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú náà fi wọlé. Wọn ò fẹ́ popular jingle. Wọn ò fẹ́ mọ̀kẹ́ popular lórí rédíò. They don't want a radio presenter or radio popularity. They don't want it. Television popularity. They don't want it. They don't want. They want somebody with them. Somebody láàrin wọn. Ó dáa, tẹ́ bá tẹ̀ wá pè mí lọ́yọ́, pè mí lọ́yọ́ pè ọ́. Ṣé èmi ní sọ̀nà rẹ́bù? Èmi ní ṣe senator? Èmi ní ìtùnú rep? Kí ni tí ń bà yín lẹ́rù? Kí lẹ fẹ́, kí lẹ sáré kí?
Ẹ̀rù gbọ́dọ̀ bà wọ́n.
Kílẹ̀ kí tó wáyé kó Yomi jáde, tó bá fẹ́ win, ẹ̀ tí ó win.
Àbí?
Tí ó bá win, ẹ̀ fílẹ̀. Tí àwọn tó jáde tí wọ́n win election, tí wọ́n kú láyé ni.
Wọn sá kú láyé.
Stop discouraging people. Ṣé ẹni tèmi kékeré ni o? Ṣùgbọ́n Ọ̀yọ́ gbé ọ has come to stay. And Ọ̀yọ́ gbé ọ is not for Oríyọmí Hamzat. Èmi kọ́ ni mo ní Ọ̀yọ́ gbé ọ o. Go and make your research. Go and make your research. Èmi kọ́ ni mo ní Ọ̀yọ́ gbé ọ o. Èmi kọ́ o. Ṣùgbọ́n bí Ọlọ́run ẹwà tí tọ́tẹ́ ti sọ, wọ́n wà bá mi, wọ́n gbé kámẹ́rà sójú mi, wọ́n sọ oríṣiríṣi. Ṣé ẹni kí n jáde pé mo ṣe tán? Tí wọ́n tó fẹ́ dìbò, kálukú wọn sọ pé àwọn ti ṣe tán. Àwọn tí ó contest, wọ́n ti ń sọ oríṣiríṣi nǹkan, wọ́n ti ṣé mo change tí mo ṣe tẹ́lẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ dìbò ti ń jáde pé àwọn ṣe tán náà. Ṣé ẹ rí mi kí n jáde ni? Ṣé ẹ rí mi kí n jáde? Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé tó bá dásìkò bò, some people are waiting for my voice. Some people are ready to go where I ask them to go. Enemy ilé, let's wait till that time.
Wait till that time. Let somebody come out on for Ọ̀yọ́ gbé ọ. Àtijọ́ tẹ̀ tí sọ, wọ́n wà bá mi, wọ́n gbé kámẹ́rà sójú mi, wọ́n sọ oríṣiríṣi. Ṣẹ́ni kí n jáde pé mo ṣe tán? Tí wọ́n tó fẹ́ dìbò, kálukú wọn sọ pé àwọn ti ṣe tán. Àwọn tí ó contest, wọ́n ti ń sọ oríṣiríṣi nǹkan, wọ́n ti ṣé mo change tí mo ṣe tẹ́lẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ dìbò ti ń jáde pé àwọn ṣe tán náà. Ṣé ẹ rí mi kí n jáde ni? Ṣé ẹ rí mi kí n jáde? Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé tó bá dásìkò òbò, some people are waiting for my voice. Some people are ready to go where I ask them to go. Enemy lè win the word to me. Let's wait till that time. Let's wait till that time. Let somebody come out on for Ọ̀yọ́ gbé ọ. Káfà kalẹ̀ nínú Ọ̀yọ́ gbé ọ. Káfà honourable kalẹ̀ nínú Ọ̀yọ́ gbé ọ. Káwọn tí ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí Ọ̀yọ́ gbé ọ. Kámú political party wọn tó máa pè wọn. Káwọn tí ó ṣẹlẹ̀. Look at one of my friend, my very good friend, Abdulrasaq Abdulgani, Mr. GRA. Ẹ wo bí ọkùnrin yẹn ṣe dáa tó níwà àti níṣe tọ́jú ọmọlúwàbí. Ẹ wò gbà tó ti ń jáde tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ fún ticket. Torí ẹ sì mọ̀ pé ó ṣe dáadáa, ẹ mọ̀ pé ó súnmọ́ aráàlú, ẹ mọ̀ pé àárín aráàlú ló wà. The greediness and this attitude of politicians láti máa ṣẹ̀dá àwọn èèyàn tó lè ṣe dáadáa, ó jẹ́ pé wọ́n kàn máa gbé tó wọ́n lé wa lórí iná aráàlú láwọn ò fẹ́. It is not for Oríyọmí Hamzat. Tí wọ́n bá sì mú mi, tọ́lọ́ bá ní iṣẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀ kí n mọ̀ ṣe, tọ́lọ́ bá sì ní mọ̀ ṣe, gbogbo ayé ò tó bẹ́ẹ̀ pé kí n ṣe.
Of course.
What's our problem? So ẹ dojú ìbọn yín kọ bòmí.
Tí ẹ ti ń gbọ́.
Ẹ mọ̀ yìí sọ́dọ̀ tiwa, àwọn òsínú ẹ̀tẹ́ ẹjọ́ contest o. Tú ọ̀dà ilẹ̀ yìí fẹ́ ṣe, ẹ fẹ́ yìnbọn pa gbogbo ayé.
Àbí o.
Ẹ̀yin àtàràlú lẹ fẹ́ contest, kìí ṣẹ̀yìn àtOríyọmí o. Aráàlú lọ́yọ̀ọ́ ń pè ọ́ o, it's not Oríyọmí o. Tí Ọlọ́run bá sì sọ pé Oríyọmí ọ̀yá ní ìsínú ẹjẹ́ èèyàn lè lo àlùmọ̀kọ́rọ́ yín fún kọ́ wa fi máa gbé discourage. They don't discourage me. Táráàlú bá lọ yá, wọ́n lè fẹ́ tó wù wọ́n kalẹ̀, èmi ò tẹ̀lé. Mò ń sọ fún yín ni pé gómìnà Ṣèyí Mákindé sọ pé láàrin aráàlú àti ìjọba àtẹ̀yìn olóṣèlú níbo tí ń bọ̀, èmi fara mẹ́ńtárà bá fà kalẹ̀. Ẹ̀gbọ́n mi yé, mo fara mẹ́ńtárà bá fà kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń gbérò yìí pé Oríyọmí tí lóun jáde owó win, ẹ gbé láti bẹ̀rẹ̀ pé I said if pé tí mo bá jáde màá win. Ọ̀dà ṣé kí n sọ pé tí bá jáde ní win ni?
Ó sú mi o.
Ṣé mi wà nílà ká ìbí?
Ó sú mi.
Nígbà tí ń dùn yìí.
Ó sú mi.
Ṣé kí n sọ pé tí mo bá jáde ní win ni? Ẹ̀yin náà bá ń sọ. Ṣé ẹ̀yin lè sọ bẹ́ẹ̀? Ṣèyàwó yín lè lóyún kẹ́ ní òní bí? Ẹni làjò kẹlẹ́ ní dé.
Ó sú mi o.
Ṣé ẹni jáde kẹlẹ́ ní wọlé? Ẹ̀yin tínú ń bí. Tí àwọn yín bá lóyún yọ sọ̀ láyọ̀. Bẹ́ẹ̀ bá làjò ẹ̀ dé. Bẹ́ẹ̀ bá wọlé ẹ̀ jáde, bẹ́ẹ̀ sì jáde ẹ̀ wọlé. Àjáde wọlé ò ní tọ́sẹ̀yìn náà.
Àmín.
Èèyàn máa sọ tọ́da síra rẹ̀ ni o.
Of course.
Gbogbo tó trend lánàá, ẹ ṣe oríire. Ẹ tún gbélé yìí náà, Oríyọmí ló wọ́n jáde wọ́n wọlé.
Àti gbé.
Aráàlú àti olóṣèlú lọ́fẹ̀ẹ́ dìbò.
Àti gbé.
Aráàlú àti olóṣèlú lọ́fẹ̀ẹ́ dìbò.
Àti ẹ̀ ti gbé.
Ẹni wọ́n bá sì fà kalẹ̀, ilé mi ọ́ tẹ̀lé. Èmi ò ní tẹ̀lé olóṣèlú this time around. Ẹni aráàlú bá fà kalẹ̀ ni wọ́n tẹ̀lé. Ẹ̀yin aráàlú, wọ́n ti wá ní illiterate lẹ́yìn bàbá yìí.
Àwọn náà máa jẹ́ kó yé wọn.
Illiterate lẹ́yìn bàbá yìí. Kódà jẹ́ ẹjọ́ olóṣèlú ti bẹ́nu yìí, wọ́n náà mọ̀ kankan. And I want you to show them that you are, despite the fact that ẹ lọ university, ẹ lọ polytechnic, kò sọ yín di illiterate. Ẹ jẹ́ kó yé wọn when it is time. Ẹ jẹ́ kó yé wọn wípé bí àwọn ṣe wà literate l'aspect wọn, ilẹ̀ yìí náà wà literate l'aspect yìí. Á wà á pàdé lórí sókàn wá. Ẹ tún lè pè bẹ́ẹ̀ ṣe pè, bẹ́ẹ̀ bá ṣe pè, á máa dá yín lóhùn. Ó wà nílẹ̀ gan ni o, ó wà nílẹ̀ gan ni o.
Ó wà nílẹ̀ bíbà.
Ọmọ Ìbàdàn ni mí ní Olúyọ̀lé, mi ò lè gbé jàre olóhùn. Ọmọ agbọ́ sásá mọ̀sá, ọmọ agbọ́ yàyà ìmọ̀yà. Ọmọ agbọ́ kìjìkìjì ẹsẹ̀ mọ́ta kìjì. Tí ọba jẹ́ ni ọba yá, ayé ni, tí ọba jẹ́ ni ọwá yá, jẹ́ ni ọwá sàn.
Lásán.
Jẹ́ ẹ ti gbọ́, ẹ má dẹ́rù bà wá, owó ìdẹ́rù kìíní lábarúgbó. Aráàlú ló ṣe tán. Ọ̀yọ́ gbé ọ, wọ́n fa state honourable kalẹ̀, wọ́n fa House of Rep, wọ́n fa kalẹ̀, wọ́n fa senator, wọ́n fa kalẹ̀, wọ́n fa gómìnà, wọ́n fa kalẹ̀. Àwọn fẹ́ wo ìbò wọn. Ẹ ti ẹ̀dùn náà, ṣé presenter sẹ̀yìn ni?
Ó sú mi o. Ó sú mi o.
Sẹ̀yìn ni?
Ẹ̀rù ń bà wọ́n ni.
Bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀ bá gbowó jẹ lọ́tún lọ́sìn náà tẹ́ fẹ́ dìbò, ọ̀dọ̀ wa lẹ́sà wá. Àwọn aláìní àmọ́ kùn yín lọ́dà. Ara yín.
What is happening? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́? Kí la ṣe fún yín?
I don't know.
Mo rántí gbogbo assurance ni mo ní pé wàhálà ìjẹ́ ààrẹ ọgbà ticket. Àfi bí wọn ọba máa ń tọ́kàn lọ́rọ̀ lókù. They deprived him. Kèsì ẹ̀kan, kèsì ẹ̀mejì. They deprived him just because he's a presenter. Why? Kí ló dé? Káràlú wá fa GRA kalẹ̀ ní ìsìn. Kọ́yọ̀ gbé ẹgbẹ́ nínú ẹgbẹ́ yìí o, GRA la fà kalẹ̀ o. Kẹ wá ní ẹnìkan o. Ọwọ́ láti bìkan o. Kémi ọ tẹ̀lé o. Kémi ọkọ̀ ìsẹ́ni yìí o. Kémi ọmọ jáde tán o. Ẹlọ́sẹ̀lú ọ̀dà àwọn ni wọ́n ń pàṣẹ ayé wa. Níbi mọ̀ wáyé, tó bá ní wọ́n wo ní ìsìn, kò sí tí ì ṣe kọ̀kọ́ kò ń bínú. Torí wọ́n wá tí wọ́n fi kí lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n fi wo. Ilé àpò ètò ilé bàbá ẹ̀. Mo fara mọ́ Ọ̀yọ́ ń gbé ọ o. Tó bá jẹ́ mi wọ́n gbé, ó dìgbà náà ná. Ọjà lómi wọ́n gbé, ó dìgbà náà ná. Ṣùgbọ́n gbogbo ẹni tí Ọ̀yọ́ gbé ọba gbé, Oríyọmí Hamzat ó tẹ̀lé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà sì ti sọ pé láàrin aráàlú àtolóṣèlú ìdìbò 2027 ní ọ̀dàlẹ̀ ní ọ̀yápá o. Mo dúró lórí ọwọ́ òdodo àti ìfẹ́ aráàlú. Ọlọ́run ó jẹ́ ọba wa láyọ̀ o. Àní máa bá lọ báyìí o. Ọjọ́ kan náà làyípadà ó dé.
Ah, ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́rọ̀ lẹ́nu Alhaji Hamzat Oríyọmí lórí awuyewuye tó ṣẹlẹ̀ ní àná? Gbogbo ojú tó ń wò mí, tí Alhaji Hamzat Oríyọmí tó bá jáde fún any candidate, èmi kìíní yìí, mo máa dìbò fún wọn. Mo máa dìbò. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ojú tó ń wò mí yìí náà, ẹ̀yin náà máa dìbò fún wọn. Oríyọmí Hamzat for 2027. Oríyọmí Hamzat for 2027. Oríyọmí Hamzat for 2027. Èmi ò mọ any appointment tó fẹ́ fún wọn. Èmi ò mọ any candidate tó ń lọ fún, whether senate, whether rep, whether governor, whether president. Mo fẹ́ kí gbogbo wa túyáyá ká túyàyà níbi tọ́rọ̀ ìgbédè yìí. Ah, ọwọ́ wa ní oríire wa wà o. Oríire wa, ọwọ́ wa ló wà. Ń tá a bá tẹ̀, ẹ wojọ́ tá a ti ń tẹ̀ bọ̀, tá a ń tẹ̀ sí wrong channel, ẹ wo nǹkan tó ń result sí. Ó wá kù sí wa lọ́wọ́. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ lélẹ́yìí? Ọwọ́ agbára, àwọn agbénipa ń ṣe tiwọn, àwọn ọlọ́pàá ń ṣe tiwọn, àwọn army náà ń ṣe tiwọn, oríṣiríṣi ló kàn tiẹ̀ ń ṣẹlẹ̀. Ọkàn aráàlú ò balẹ̀, ọkàn wa ò balẹ̀, ààrùn oúnjẹ gidi jẹ, everything kàn gbowó lórí. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ náà lélẹ́yìí? Ó kù sí wa lọ́wọ́. 2027, òun ló máa determine lóòótọ́ bóyá illiterate ni wá, bóyá àwa educated nílànà títí wa. Gẹ́gẹ́ bí Alhaji Hamzat Oríyọmí yìí sọ, o ò lọ sí yunifásitì yìí, ò qualify yẹ pé illiterate ni ẹ. Nàìjíríà ni a ti rí wípé ìwọ tó bá ti lọ sí yunifásitì, wọ́n ti count as a illiterate. Àwọn illiterate yìí náà o, wọ́n dẹ̀ ń wá bá ẹ láyé tiẹ̀ náà tó yẹ pé wọn ò lè dá nǹkan kan ṣe láì ṣe pọ́n bá rí ẹ o. Wọ́n believe pé owó táwọn ní, illiterate yìí náà ni wọ́n ń lò tó ń bá wọn kọ́lé. Illiterate yìí náà ni wọ́n ń lò tó ń wà wọ́n káàkiri. Illiterate yìí náà ni wọ́n ń lò tó ń ṣe gbogbo nǹkan mèremère tí wọ́n ń fẹ́. Illiterate yìí náà ni wọ́n ń lò. Wọ́n dẹ̀ ní illiterate ni wá torí pé à lọ sí school, torí pé Ọlọ́run ti fún ẹ̀yin lọ́pọ̀ opportunity, ẹ ti débi tí owó wà, ẹ ti ń kówó jẹ, ẹ ti rí àwọn tó kù bí illiterate. Ẹ ó wá kù sẹ́yìn ọmọ Yorùbá lọ́wọ́. Ẹ̀kọ́ tí ń fojú mú hàn òun náà ni gbogbo àwọn fetí ara wa gbọ́ yìí, òun là ń fojú rí yìí sìn. Wọ́n ní illiterate ni wá. Ẹ jẹ́ ká wá show wọn pé a ò kí ń ṣe illiterate. Ọwọ́ wa yìí bó náà la máa fi tẹ ìbò. Ẹ tẹ̀ fẹ́ni tó bá yẹ ká tẹ̀ fún. Tálàjì Hamzat Oríyọmí bá jáde fún any candidate, ẹ jọ, ẹ jẹ́ ká túyáyá, ká túyáyá, kí ìbò yẹn dàbí ìbò MKO Abiola. Káwá wo babalá bá bẹni tó wá fẹ́ yí ìbò yẹn níbi tí social media gbé wà, tábà ní báyé wọn jẹ́ lórí social media. Òbójú tó ń wò mí yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV. Oríyọmí Hamzat 2027, Alhaji Oríyọmí Hamzat 2027, Alhaji Oríyọmí Hamzat 2027. Ire o.